Inú mi dùn wípé mo rọ́jọ́ òní. Inú mi dùn wípé òní ṣojú mi. Congratulations, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Inú mi dùn wípé mo rọ́jọ́ òní, Yorùbá Nation ṣojú mi. Inú mi dùn wípé òní ṣojú mi. Congratulations, ọ̀rẹ́ mọ́wọ́ rẹ̀ wá. Mo kí gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, káàkiri gbogbo ibi tẹ́ bá ti wò mí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin ẹni bí ẹni, èèyàn bí èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ dúró tí ẹ̀ jẹ́ kó sú yín, tí ẹ̀ jẹ́ kó rẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ní ìgbàgbọ́ wípé Yorùbá Nation, no going back, gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ pé Yorùbá Nation, no going back, no retreat, no surrender ni. Mo kí yín káàkiri gbogbo ibi tẹ́ bá ti wò mí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú òmìnira tí Professor Banji Akíntóyè gbé dání, because bàbá ti fún wa ní good news. Gbogbo àwọn tá a wá good news, gbogbo àwọn tá a béèrè good news, bàbá ti ṣe kí ni? Wọ́n ti fún wa ní good news. Ẹ jọ, one seconds. Ah, ó ti cut. Bàbá ti fún wa ní good news. Ìròyìn ayọ̀ ti wá látẹnu bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá wa Olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà. Wọ́n ti fún wa ní good news. Gbogbo èyí tẹ́ fi ojú sọ́nà, aṣàkó àfojúsọ́nà, àdẹ̀kú ayọ̀ náà. Àníṣe ilẹ̀ Yorùbá máa gbé gbogbo wa. Ẹ́ ilẹ̀ Yorùbá máa ṣojú èmi àti ẹ̀yin. Òun ló mú mi tí mo fi gbé orin yẹn wọlé pé inú mi dùn, ayọ̀ mi kún. Gbogbo èyí tẹ́ sọ wípé à ṣáàdẹ̀ máa gba Yorùbá Nation báyìí, ọlọ́pẹ́ ni wá lọ́jọ́ tòní. Ẹ jẹ́ ká máa dúpẹ́, ká máa yọ̀, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ adániwáyé, ọba tó ń fi àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn bíi Chief Sunday Ìgbòho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè. Ọlọ́run tó fi wọ́n fún wa, tí ò jẹ́ kó sú wọn, tí ò jẹ́ kó rẹ̀ wọ́n, tí ò jẹ́ kí wọ́n wo gbogbo bí ìjì ṣe jà tó, bí àwọn èèyàn ṣe gbógun tì wọ́n, bí wọ́n ṣe sọ wọ́n lóko oríṣiríṣi, bí wọ́n ṣe tú oríṣiríṣi tó burúkú sí wọn lára, bí wọ́n ṣe ta ẹrẹ̀ lóríṣiríṣi sí wọn lára. Ọlọ́run ò jẹ́ kó sú wọn, kó rẹ̀ wọ́n. Ọlọ́run ò jẹ́ kí wọ́n sọ wípé àwọn ò ṣe mọ́. Àwọn bàbá yìí dúró tán. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ a máa dúpẹ́, because tó bá jẹ́ ẹlòmíì ni, owó máa ti rà á, wọ́n á ti fi owó rà wọ́n. Tó bá jẹ́ ẹlòmíì ni, owó máa ti rà wọ́n, wọ́n á ti láwọn ò ṣe mọ́, wọ́n á ti ló ti sú àwọn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn wa, ẹ má bínú pẹ́jọ́ mi pọ̀ díẹ̀, kò ní pọ̀. Máa play ìròyìn ayọ̀ yẹn fún wa láti ẹnu bàbá wa Professor Banji Akíntóyè. Máa play ẹ̀ fún yín, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀, ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn. Tó bá jẹ́ ẹlòmíì ni, wọ́n á ti gbé owó fún wọn. Ẹ mọyì nǹkan tí wọ́n ti offer àwọn bàbá yìí ni. Ṣé President Buhari àná, ṣé kò offer wọn ní nǹkan ni? Ó offer wọn ní nǹkan gidi. Àwọn bàbá yìí kọ̀, wọ́n làwọn ò fẹ́. Bàbá Jàgàbá tó ẹ̀ṣẹ̀ débẹ̀ yìí náà, ó offer wọn ní so many things wípé kí wọ́n lè gbé iṣẹ́ yìí sílẹ̀. Àwọn bàbá yìí làwọn ò fẹ́ sẹ̀, Yorùbá Nation làwọn fẹ́. Ẹ̀yin ìyá yìí, bàbá tẹ̀ wò mí, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, mélòó ló kù tí Professor Banji Akíntóyè tún fẹ́ lò láyé, bí kò ṣe pé kọ́ lọ tún bàbá wa sún ọjọ́ wọn síwájú, kọ́ lọ tún bàbá wa ṣe kí ni, kó sún ọjọ́ wọn síwájú. Abá ṣe wàyẹ́ sí, a lè sọ fọ́lọ́ wípé age tí bàbá, excuse me, ẹ má bínú, bí bàbá ṣe wàyẹ́ sí, a lè sọ fọ́lọ́ wípé age tí bàbá ti lò láyé o, kọ́ tún lorú ẹ̀ sí. Ṣáfẹ́ máa yan bàbá lóhùn ni? Bàbá tó ti wọ 90, ká tún wá ní kó tún lọ 90 sí, kò lè ṣeé ṣe. Ẹ má jà tọra wa. Òótọ́, àbẹ́lọ́ káwọn arúgbó wa kú, ṣùgbọ́n àbẹ́lọ́ kọ́ lọ síbi tí àgbà rẹ̀ kọ́ ní ìsinmi ayọ̀, ṣùgbọ́n kò wá tí ì ṣèsìn. The only àdúrà tí mo pa ṣe lè máa ṣe é sì ni pé bí àkàbà sọ fọlọ́ pé tọ́lọ́ bá ṣe lè bá wa fi bí 30 years fi kún ọdún wọn, kí wọ́n lè jẹ ògo ilẹ̀ Yorùbá yẹn pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ògo tó tẹ̀ wá lọ́wọ́ yìí, káwọn bàbá yẹn lè jẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́, kọ́ má kọ̀ ṣiṣẹ́ fún yàn lẹ́jẹ́, because tó bá dàgbà, tó bá rebi tágbà rẹ̀, àwọn kan ló máa máa jẹ́, àwọn kan ló máa máa jẹ́. Kọ́ lọ ṣe kí ni, kó tó bàbá wa fún wọn ní ẹ̀mí gígùn sí ni. Kò ń ṣe bí itọ́ tí ń lò bọ̀ mọ́, no. Ẹ wá wo irú bàbá tó wà at that age, wọ́n ṣàtakú wípé àwọn ò ní gbowó, àwọn ò ní gbàbẹ̀ tẹ́lẹ̀, nǹkan táwọn ṣe làwọn máa ṣe. Àní kí ìran Yorùbá bọ́ lóko ẹrú. Ah, ojú bàbá Akíntóyè rí. Ẹ̀yin ọmọ Yorùbá, àwọn tó súnmọ́ wọn ló lè sọ ojú bàbá Akíntóyè rí. Ṣé physical, ṣé spiritual ní ká sọ ni? Ẹnu ò gba ìròyìn.
Má sì wo bàbá náà nígbà míì báyìí pé, ah, Ọlọ́run o, irú ẹ̀mí kan kọ̀ọ̀kan tó gbé wọn wú bàbá ẹ̀, bá mi yọ̀ǹdẹ̀ fáwọn òbí mi méjèèjì, káwọn náà ní ẹ̀mí tí yóò fi dúró ṣinṣin nígbà tí ojú ogun bá le, tí ò ní súyàn, tí ò ní rẹ̀yàn. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, mo kí wa kú oríire. Mo dẹ̀ fàsìkò yìí, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè. Wọ́n ṣeun, wọ́n ṣeun, wọ́n ṣeun, wọ́n ṣeun, because àwa tó ń jà lẹ̀ fún rèé, àtàwọn ọmọ tá àti bí, àtàwọn tá ti bí, àwọn ni bàbá yìí ṣiṣẹ́ yìí fún. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà ẹ fún iṣẹ́ takuntakun. Ẹ wo ohun tó ju Májàsọ́lá náà rí, ẹ wo oríṣiríṣi òkò tó sọ lu Májà. Síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run ò jẹ́ kí Sunday Ìgbòho ṣubú, kò dẹ̀ ní ṣubú láíláí. Gbogbo àwọn náà tá dẹ̀ dúró, ẹ àìmọye òkò tó sọ lu Alédìkè títí dé sí wọ́n ṣe ìsòkò bà mí. Ẹ ṣe program mi gan wá ní kílẹ̀ ṣe. Ṣé bẹ́ẹ̀ ló easy ni? Ṣé bẹ́ẹ̀ ló easy ni? Kò easy. Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ẹ ní kí wọ́n ṣe kí ni, kí wọ́n jáde láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kó wá ṣe live show. But a dúpẹ́ fún Ọlọ́run. Ẹ òótọ́, kò sẹ́ni tó gbọ́n wa níṣẹ́, ó wù wá là ṣiṣẹ́ ìran wa. So mo dẹ̀ dúpẹ́ náà lọ́wọ́ gbogbo àwọn media tí wọ́n dúró tán. Ah, lágbára Ọlọ́run, àjọ máa jèrè yẹn ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má sọ wípé ọ̀rọ̀ mi pọ̀. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Yorùbá Nation, it has come to stay. Gbàgbà gbẹ, Yorùbá Nation, it has come to stay. Ó ti wá, ó ti dúró, ó ti dúró, a ti gbà á. Bẹ́ẹ̀ ni, a ti gba Yorùbá Nation. Ṣé rí gbogbo táwọn onítìrí group ṣe yẹ̀ wá láìkó káyé òṣì ló ń ṣe? Ṣe bó ní wọ́n declare Yorùbá Nation lẹ́ẹ̀mejì? Ẹ àwọn ò declare lẹ́ẹ̀mejì, ẹ̀kan yìí náà làwọn máa declare. Ah, ẹ̀yin èèyàn, inú mi ń dùn, ayọ̀ mi kún. Kò tí ì ṣe fi gbogbo ẹnu tú torí àwọn ọlọ̀tẹ̀ ẹ, but èyí tí bàbá wa sì sọ síta, ẹ jẹ́ ká jọ gbọ́. But mo fi àsìkò yìí sọ fún yín wípé ibi ayọ̀ tí a sọ wípé a fẹ́ dé yẹn, a ti débẹ̀. Ibi ìṣẹ́lógo ta sọ pé a fẹ́ dé yẹn, a ti débẹ̀. Ah, ẹ̀yin èèyàn mi, ẹ wò, ẹ jẹ́ ká tẹ̀ ọkọ́ gbọ́rọ̀ látẹnu, ká gbọ́ ìròyìn ayọ̀ tí bàbá wa Professor Banji Akíntóyè tí wọ́n fi fún wa, tí wọ́n mú ránṣẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fojú sọ́nà, ẹ kú fojú sọ́nà, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń ṣiṣẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, tẹ́ ẹ ná owó yín, ah, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó, gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, because ọ̀tá ajé nìkan ló máa sọ wípé kí lẹ ṣe. Ọ̀tá ajé ló máa sọ pé kí lẹ ṣe. Ṣé rí, ìlú òyìnbó wà grade by grade. Ìlú òyìnbó yàtọ̀ sí ìlú òyìnbó, weather wọn sì yàtọ̀tọ̀, òtútù yẹn yàtọ̀tọ̀ síra wọn. Ṣé wáyé gbogbo ẹ̀yin tẹ́ wà níbi tó òtútù wọn ti lẹ́tìkẹ́ tó ká màmá yéyeyẹ, ah, mo mà kí yín o. Tẹ́lẹ̀ tó gbìyànjú nínú òtútù yẹn, tẹ́ tún fi owó yẹn ránṣẹ́, ah, ẹ ṣeun. Ní agbára Ọlọ́run, níwọ̀nba ìgbà tá a ti dé ilẹ̀ wa yá ní fi yín ṣe àwátì. Lájọ máa jóúnjẹ ayọ̀, àjọ máa jóúnjẹ ìdùnnú yẹn ni. Ẹ jẹ́ ká gbọ́ message yìí láti ọ̀dọ̀ bàbá wa Professor Banji Akíntóyè. Bá mi share. A lot of people ni wọ́n ti kẹ́mi sókè pé, ha, ṣé bá ṣe wá pariwo Yorùbá Nation tó ṣé àní gbà á ti gbà á. Ṣẹ́yìn lè yàtọ̀ sí a máa gbà á ti gbà á ti gbà á. Àwọn kan ní àbàbá kọ lẹ́tà ẹ, ìgbà wo tí wọ́n fẹ́ ṣe? Ṣẹ́yìn lẹ́tà títí ọ̀tẹ̀ yìí ó yàtọ̀ sí ti Buhari. Ẹ gbàgbé òṣì alálẹ̀ wa táwa ká fi gbogbo ẹnu tẹ bá wọ̀ṣù mi lẹ́jọ́ mẹ́ta, ẹ pé mo ra lẹ́gò, ẹ mọ̀ pẹ́nu tèmi loose. Ẹ èmi ò mọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ sọ sápàtàrà lágbàlagbà máa sí tọ́nu òun. Mo ṣọ́ra bìlà sẹ́yìn pé wá iṣẹ́ tí kò tí yẹ ká jẹ́ síta kí n má lọ máa jẹ, because overjoy yẹn wà lára mi, mo kàn ká sára ni. Ṣùgbọ́n nísìnyí tí bàbá ti fún wa ní èyí tí gbogbo ayé gbọ́dọ̀ gbọ́, ẹ ò àgbè yẹn á ṣe kí ni, à promote. Ẹ bá mi ṣí, ẹ pé wọ́n gbóra ayé, ẹ pín sí gbogbo group. Ìròyìn ayọ̀ ni, so ẹ jẹ́ ká gbọ́. Ẹ ṣé gan.
The good news path to prosperity in our Orílẹ̀-èdè Yorùbá by Professor Adebanji Akintoye.
Good news.
Introduction. In the following pages, I try to present the glorious pictures of our soon-to-come country, our Orílẹ̀-èdè Yorùbá. I try to describe the dreams that are impelling millions of Yoruba men and women in all countries of the world to engage seriously in the Yoruba self-determination struggle, to come together in countless self-determination organizations and clubs, to keep awake for many hours, night after night, putting ideas from their disciplines and professions in writing about our soon-to-come country, Shall be great, prosperous, and powerful in the world. God Almighty made us Yoruba people a great people of talent, intellect, and skills, and large numbers of us are now pouring out those gifts into the ideas that will make our country one of the greatest and the most famous countries in the history of the world, and that will make us Yoruba people a loving, laughing, humanated family of happy and contented men, women, and children. A lot of intellectual and other efforts by our people come to me as a father of our self-determination struggle. Altogether, they make me humble, happy, and proud, employing my own speciality and insight. I here put forth point by point the main items of what I perceive to be our nation's purpose, determination, and expectation. I urge all Yoruba people to read it, and I urge each to endeavor to bring the benefit of his or her own speciality to bear on any of its various points. In its totality, this is a manifesto from those of us who are fighting for our sovereign Yoruba nation, our independent Yoruba country from Nigeria. I live in the unwavering faith and hope that our Yoruba country shall soon be free, and that thereafter we shall see the glory of God upon the life of our free and sovereign Yoruba nation and upon all of us Yoruba people. First and foremost, in our Orílẹ̀-èdè Yoruba, we shall seriously revive our national character.
Ẹ bá wa gbọ́ wọlé, ẹ bá wa share. Gbogbo àwọn tó ń béèrè wípé kí làwọn bàbá ń ṣe, ṣé wọ́n ń ṣiṣẹ́, kí gbogbo yín gbọ́, kí wọ́n gbọ́ ibi tí iṣẹ́ dé dúró, ibi tí iṣẹ́ ṣì ń lọ. Aláyọ̀ ni wá. Tí bá sọ fún yín pé wọn ò sùn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, òun lẹ gbọ́ ẹ̀.
We shall seriously revive our national character as soon as our new country, Orílẹ̀-èdè Yoruba, is born.
On.
Our government will immediately begin to lead us Yoruba people to embark on the desperately needed task of reviving the quality of Yoruba ethics and character. Over 60 years of our living as underdogs in the deepening poverty and hopelessness of Nigeria, in the ever-increasing moral depravity of Nigeria, have seriously degraded our love of enterprise, our confidence and pride, our cheerful love of family and loyalty to kinsfolk, our gratitude to benefactors, our respect for honesty and probity, in short, our whole Omoluabi foundations. Today, observers regard as a people who cannot unite to struggle for even the most desirable goals, a people who cannot unite to resist the most insulting attacks on our land, our people, our women, and our children. We have seen as a people who would rather insult and denigrate those among us who dare to stand up to defend our cherished asset. But a new day will soon come. A new day when in our own sovereign and separate country, in our own country separate from Nigeria, we shall revive and retrieve all of the losses in our character as a nation. We shall foster a solid base for our unity and strength. It is for this important reason that many of us, millions of us, are struggling might and men for our own sovereign and separate Yoruba nation. It is sadly true that some of us are confusing and obstructing our national struggle in various pathetic ways. But with our separation from Nigeria, the chance will open for our leaders to call all of us together as a strongly united, purposeful, and achievement conscious family. The day will soon come.
Bàbá mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí. Ẹ jẹ́ ká kí àwọn bàbá wọ̀nyí. Tí àwọn ẹlòmíì bá pè mí pé alẹ́ díkẹ́ ìbọn lọ́ba ṣe di má níwọ̀n sinmi, òun lẹ ti rí yìí o. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, bàbá Akíntóyè àti bàbá wa olóyè Májàsọ́lá, wọn ò sinmi, wọ́n ṣiṣẹ́ ribiribi. Iṣẹ́ wọn dẹ̀ ti nípa, kì í ṣe pé ó ní, kì í ṣe pé ó ní, ó ti ní ni. Iṣẹ́ wọn ti nípa, wọ́n ti ṣiṣẹ́ débi àmì. Ah, Lady K, calm down. Wọ́n ti ṣiṣẹ́ débi tó ní kókó, wọ́n ti ṣiṣẹ́ dé ibi tó yẹ ká máa jó, ká máa yọ̀, ká wá máa sọ fún Ọlọ́run wípé, Olúwa, àṣeyọrí kékeré tó kù, bá wa ṣe. Kékeré ni mo pè é. Àṣeyọrí kékeré tó kù, Ọlọ́run bá wa ṣe. Mo wá tún fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá ti lọ sinmi tẹ́lẹ̀, ẹ yá tètè jí. Ẹ má jẹ́ ó sún yẹn, ẹ má jẹ́ kó rẹ̀yìn. Wọ́n ní bẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ àfẹ́ni tó bá ṣe dópin. The little battle tó kù, let's join our hand together láti fight battle yẹn. Little, kò pọ̀, kékeré ni, kékeré ni. Ẹ jẹ́ ká jọ join hand together láti fight battle yẹn. Ẹ má bá wọn gbọ́ wọ́n ní wọ́n ní, ẹ má bá wọn jókòó àbòsí, ẹ má bá wọn ṣe irọ́ nìyàrá bó ṣe máa ń sọ nìyẹn. Ṣẹlẹ̀ yìí, tẹ́ bá gbọ́ gbègbègbè, tẹ́ ẹ bá gbé, wọ́n sì gbé sẹ́yìn kúnlé lẹ́yìn. Ẹ rí wa báyìí sì, àwọn tá a súnmọ́ wọn lókè lọ́hùn, ẹ mọ̀ pa súnmọ́ wọn, gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ a súnmọ́ àwọn bàbá wa yìí, a dẹ̀ rí nǹkan tí wọ́n ń ṣe. Owó ni ò jẹ́ kó sú wa, ni ò jẹ́ kó rẹ̀ wá. A rí wípé yes, àṣeyọrí lélẹ̀. Eléyìí ò ṣe àṣetì, kì í ṣe àṣebọ́, kì í ṣe àṣekàbùkù, kì í ṣe camouflage kárí ni lásán. A rí wípé confam iṣẹ́ làwọn bàbá yìí ṣe. That is why tí a fi jẹ́ kó sú wa, kó rẹ̀ wá. That is why tí a fi continue àti máa create awareness yẹn láti máa fi ẹ̀yin ọmọ Yorùbá lọ́kàn balẹ̀ wípé Yorùbá nation no going back. Kì í ṣe pé wọ́n gbówó fún wa la ṣe ń tọ̀ yìí. Eléyìí ò ṣọ̀rọ̀ ẹ̀tàn, àwa ò tọ̀ yìí. A yàtọ̀ sáwọn ó ṣèkíní ó lulẹ̀, ó ṣèkejì ó lulẹ̀, ó ṣèkẹta ó lulẹ̀, ó ṣèkẹrin ó lulẹ̀. Kọ́ lọ tún bàbá wa yọwọ́ Dúpẹ́ kúrò nínú ìrìn àjò ayé wa. Gbogbo àwọn èèyàn burúkú tí wọ́n gbé information lọ fún Dúpẹ́, kọ́ lọ bá wa gún igi, igi elépo, kó bá wa gún mọ́ wọn létí, kọ́ máa gbọ́ táwọn bàbá yẹn sọ mọ́, kọ́ máa mọ plan àwọn bàbá yẹn mọ́, débi tí wọ́n á tún lọ gbé fún onídọ̀tí, débi tó bá tún lọ gbé fún onídọ̀tí. Ẹ̀yin ìyá yìí, bàbá, mo bẹ̀ yín, mo rọ̀ yín. Ó yẹ kẹ́ mọ̀ wípé when it comes to kéèyàn pẹ̀lú àwọn tó sọ òtítọ́, pẹ̀lú wọ̀nba kékeré tẹ́ fi mọ̀ mí, ẹ mọ̀ pé yes, òtítọ́ lẹ máa bá lẹ́nu mi. Àti débi tá a lọ, àti débẹ̀. Bí eré ló máa rí níjọ́ tá a bá wá blow alarm yẹn finally. Ó lè jẹ́ ìjọ náà ní máa kànjú tẹ́ bá wọ pé àlédíkẹ́ tuntun ti gbéjú ẹ̀ dé o, ó tún ti gbéjú ẹ̀ dé o. Tẹ́sì níwọ̀n pé confam ni à kàn sọ fún yín pé yá, ó ti ṣẹlẹ̀, ó ti dòwú. Ah, mi ò lè wait. Inú mi dùn. Mi ò jẹyà gbé. Mi ò regret pé mo tẹ̀lé Professor Banji Akíntóyè. Mi ò regret pé mo tẹ̀lé Májàsọ́lá Ìgbòho ṣá. Mi ò regret. I'm always happy because mo rí nǹkan tó ń ṣe, mo dẹ̀ mọ̀ pé confam solid ni. So gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ̀yin náà ẹni gbàgbọ́ wípé confam nìkan tí wọ́n ń ṣe yìí. Ẹ má gbọ́ tẹ́lẹ̀tàn, ẹ má jẹ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n lọ kà, kí wọ́n lọ jẹ́ kẹ́ lọ wà láàárín àwọn loser. Ẹ má lọ tẹ̀lé loser o. Ọ̀rọ̀ alábọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú àdòdìdí. Ẹ má tẹ̀lé loser. Ẹ wá ọ̀rọ̀ mílíọ̀n account, ẹ lọ máa fi owó sí iyekíye tẹ bá ní. Bó jẹ́ ojoojúmọ́ ni ẹ máa jó sí, bó jẹ́ 10 naira ojoojúmọ́ ni ẹ máa san sínú ẹ̀, bó jẹ́ 20 naira ojoojúmọ́, bó dẹ̀ jọ́ sọ̀sẹ̀ ni, bó jẹ́ 2 2 weeks, bó jẹ́ oṣooṣù ni. Ẹ jọ́, àti délẹ̀ ìlérí wa, adébímọ jẹ̀mú wa. Ah, oh, àti débi tá a lọ. Ẹ mọ̀ pé gbàtà wa lọ́ọ̀ṣẹ́ ẹ̀wá ọ̀rọ̀ míyàn náà, a sọ fún yín, a ní tẹ bá ti lè tọ̀nà pẹ̀lú ẹ̀wá ọ̀rọ̀ míyàn, kò ní pẹ́, kò ní jìnnà, a máa gbégbá ọpẹ́, a máa fún yín ní ìròyìn ayọ̀, because àwọn kọ́kọ́ wà tó yẹ káwọn bàbá yẹn ṣe. Báwo mo ṣe máa put ẹ̀ kí má lọ fi gbogbo ẹnu là o, ẹ má jà sọ̀rọ̀ jù. Àwọn kọ́kọ́ ṣẹ̀wà tó yẹ kó ṣe tó wà in need of money, ṣùgbọ́n tí ò sí owó. Òun ló ṣe mú ọpọlọ ẹ wá ọ̀rọ̀ míyàn yẹn wá. Ẹ mọye mílíọ̀nù, billions of ọmọ Yorùbá ni tí gbogbo wa bá lè ṣe é, kò ní pẹ́, kò ní pẹ́. Ìjọ wo la ṣe lọ́ọ́ ṣe ẹ̀wọ̀ ọ̀rọ̀ míyàn? Last month, kò tí pé 2 months. Ẹ wo iṣẹ́ ìyanu, iṣẹ́ ti lọ jìnnà gan. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell, ẹ bá mi share. Ah, Yẹ kẹ́ mọ̀ pé ohun tó bá fi mú Lady K tó ń bó skẹ́, tó ń bó skẹ́, tó ń bó skẹ́, good news ni. Very soon, màá wá jó. Ẹ kú mọ̀ pé bí mi ṣe mọ̀ jó yẹn, mo fẹ́ràn jó. Màá wá jó fún yín lórí social media. Ẹ̀yẹ ṣàtọ̀ notification bell yín, ẹ lè tètè gba notification tí bá ti ṣe kíni, tí bá ti gbé ìròyìn ayọ̀ yẹn dé. Ẹ lè tètè gbọ́ gbas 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 lọ́dọ̀ títí yín náà. Ẹ lè tètè mọ̀ pé ó ti ṣẹlẹ̀, ó ti done. Ojú teke òjò rọ̀, ojú tẹlẹ́gàn èpè ọjà, gbogbo èpèdè dúpẹ́ òní ti rí o, òfò ló bá dé. Ọlọ́run wà lójú iṣẹ́ fún bàbá Akíntóyè. Kò sí ohun tí gbẹ́dọ́gbẹ́dọ́ dúpẹ́ tó lè fi igi ọ̀gẹ̀dẹ̀ wọ̀gbẹ́. Wọ́n ti ṣe yìí, wọ́n ti yege. Ah! Oh, mo wọ studio lọ́wọ́ eré, ẹ má bínú. Kíákíá mo tún sáré wọ studio. Ẹ mọ̀ kó tó bá ti di bí ìròyìn ayọ̀, má tètè wọ studio. Ẹ kẹ́kọ̀ọ́ sanwó orin lókù. Ẹ fún mi top up sí comment section, ẹ fún mi super sticker kẹ́ fi sanwó orí sí comment section. Baálé wa fún yín ní good news yẹn. Ojú òní ti wà á níbi jù bẹ́ẹ̀ lọ. Mi fẹ́ kí fídíò ìkógun. Ẹ bá mi share, ẹ bá mi share, ẹ bá mi share. Yorùbá nation, no going back. Yorùbá nation, it has come to stay, it has come to stay. Ó ti wá, ó ti dúró. Ẹ bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi tẹ̀ wò pé akíláṣírí ẹwà ojú Lady K, kí ni Lady K lò tó fi ń glow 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 báyìí? Wò, no make up o, nothing nothing o. Ẹ rojú yẹn, ẹ mo ṣe jí gan ni, mi ní parọ́ fún yín, mi ò tí wẹ̀ because ìròyìn ayọ̀ yẹn dùn mọ́ mi nínú. Mo ní wá jẹ́ mọ́ ọ lọ, tí bá ṣe tán kí n wẹ̀. Àṣírí ẹwà yẹn nìyí o. No makeup, nothing nothing. This is my body cream, this is my face cream. Ẹ mo ní face soap náà, mo dẹ̀ ní body soap náà tí mo ń lò sí láti iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹran ọdún yéè, màálùú ni, àgbò ni, ẹran Yorùbá tí kì í ṣe ti Fúlàní, inú mi ṣàdùn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ẹran ọdún, ẹ jọ̀ọ́ ẹ pè mí lórí WhatsApp kí n fún yín ní phone number tó máa tẹ ẹran ọdún fún yín. Yorùbá ló ń sìn wọ́n, àgbò, màálùú, òbúkọ, ògúfe, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ patronize wọn, ẹ jọ̀ọ́, ẹ bá mi bá wọn rajà ọdún. Ìkọ́nà àwọn ọmọ kọlẹ̀ Yorùbá tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ takuntakun fún ìrìnàjò Yorùbá nation, àwọn ni wọ́n ń ta ẹran yẹn nílùú Èkó. Tẹ bá wà diaspora, tẹ kàn fẹ́ dín kọ́ lọ bá yín deliver, wọ́n á lọ bá yín deliver síbi tẹ bá fẹ́ kọ́ deliver sí. Tẹ bá dẹ̀ fẹ́ kọ́ lọ gbé lọ́dọ̀ wọn náà, bí símù láì ní ọ̀kì ìṣọ̀gbà tẹ yóò lè wọ̀. Ọmọ Yorùbá, ọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ ojíire, òun ló ń ti àwọn ẹran yẹn tó dẹ̀ ń tà wọ́n. So ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wọ́n lójú screen. Gbogbo ẹ̀yin mummy tẹ́ bá fẹ́ lo aṣọ tó dáa fún ọdún, ẹ fẹ́ lo bàtà, tẹ́ bá báàgì tó tẹ̀ send sí mi, kò tí ì dé, ó sì wà lọ́nà. Very lovely quality. Quality yàtọ̀ sí quantity. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo aṣọ tó quality, fabric tó mú yes yes yes, iléeṣẹ́ Unique. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra bàtà àti bag àti fìlà àti gíláàsì, ẹ dá ẹ fẹ́ fi ṣọdún, àbẹ́fẹ́ fi ṣe ṣíṣe, àbẹ́fẹ́ ṣe party, ẹ fẹ́ ẹni tó mọ aṣọ tó lè bá yín mú aṣọ, ìbàjẹ́ ní Japan, wọ́n ní ọ́fíìsì sí Japan, wọ́n ní ọ́fíìsì sí Nàìjíríà. So any country lọ́ máa distribute aṣọ wọn sí, lọ́ máa distribute bàtà sí, lọ́ máa distribute báàgì sí, and they have quality, quality, quality products. Unique ni wọ́n. Wọ́n ní àwọn aṣọ tó wà pa, àwọn nice fabric. Kò sí fabric tó ń produce láti country kan tó jẹ́ quality tí iléeṣẹ́ Unique kò ní. Either Ankara ni, lace ni, àdìrẹ ni, anyone, name it, iléeṣẹ́ Unique ni. Ẹ ti mọ̀ pé mi ní fún yín lòfò. So èyí tẹ́ bá fẹ́ àwọn aṣọ yẹn, ẹ message mi lórí WhatsApp kí n fún yín phone number wọn. Wọ́n send àwọn sample lóríṣiríṣi. Ẹ lè ṣe video call pẹ̀lú wọn, ẹ wo àwọn ọjà yẹn tẹ́ bá fẹ́. Wọ́n dẹ̀ fún yín ní quality, not quantity. Kò dẹ̀ ń ṣọjà tẹ́ máa sanwó tẹ́ ẹ̀ ní rí. Eléyìí is what you order is what you get, is what you will get. Nǹkan tẹ́ order lẹ máa rí. So ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ wọ́n lójú screen. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ T Health Natural Herbal, ẹ pè mí bákan náà. Jẹ̀díjẹ̀dí, diabetes, high blood pressure, manpower, flat tummy and so on and so on, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ T Health Natural Herbal. Bákan náà tún wà ní gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ lọ sí hotel tó dáa ní ìlú Nàìjíríà, ẹ máa lọ sí Ìbàdàn. TM Royal Hotel is the best ní ìlú Ìbàdàn. Ẹ ní regret pé lọ sí hotel yẹn. Security wa, iná wa, everything ó wà níbẹ̀. Ìbàdàn ní kí ẹ máa lọ. Èwo ló tún kù tá àti polówó? I think we have up to five or six adverts. Èwo ló tún kù? Èwo ló tún kù? Ìdùnnú ṣubú láyọ̀ fún mi bí ìrántí advert àwọn ẹni ẹlẹ́ni mọ́. Kí ló kù? Àti polówó cream àtọṣẹ, àti polówó àgbo àgúnmu, àti polówó aṣọ àti bàtà, àti polówó ẹran, àti polówó hotel. Ok, ẹyọ kan. Ok, cargo.
Àti cargo náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ cargo ọjà náà, ẹ jẹ́ kí n mọ̀. So bó ṣe jẹ́ ní ojú òní tiwa. Ire o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe advert, ẹ pé Lady K kí bá yá advert ọjà yín. Ojú òní tiwa o. Lágbára ọlọ́dún, ayọ̀ la máa ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share program. Is a good news. This is Yorùbá Nation program. Ẹ bá mi share fún gbogbo ọmọ Yorùbá, gbogbo àwọn tó ti rò wá pé ẹ jù sínú Onítìrí group kan fetí wọn gbọ́ ìròyìn ayọ̀. Ire o,